Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Agbẹ́dẹ agbẹ̀dẹ agbẹ̀dẹ gbẹ̀dẹ igi àjùbà dífá àforíṣà lọ́sẹ̀rẹ̀ mọ̀gbò tí ń fomi ojú sógbèrè ọmọ. Ìgbà tí ó bì ó bí ríran ilẹ̀ rán mi wá. Ó bẹ́ mi ìkímọ̀ rárá mi ó bí àṣẹ wá dọwọ́ ẹni tọ́rán mi wá. Ẹ ẹ̀rí náà lẹ̀ ẹ̀rán mi wá o. Èmi kí mọ ọ̀rẹ́ra mi àṣẹ wá dọwọ́ ẹni tọ́rán mi wá. Ògèdè ìbàlá ọ̀fọ̀jọ́ o.
Ògèdè ìbàlá ó fọjọ́ òní ṣe o. Ògèdè ìbàlá ó fọjọ́ òní ṣe.
Àwọ̀ láíláí làwọ̀.
Látàárọ̀, ẹ kú ohun, ohun yìí ò ní bàjẹ́, ọpọlọ yìí ò ní jọba. So gbogbo àwa tí a wà ń bí, mo gbà pé tí a bá ń yọ̀, kí gbogbo wa ká máa bá a láyọ̀ yọ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé oore báyìí yóò kárí gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí ọdún yìí tó parí, àwọn èèyàn wá péjọ báyìí láti celebrate èmi àti ẹ. Adéwálé, ìwọ náà mú microphone ẹ, mú mic ẹ jẹ́ bá mi fún ní mic. Ohun tí a fẹ́ ṣe nísìnyí, ó ṣe pàtàkì pàtàkì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.